Èmi ò mọ ibi tí èèyàn ti ń fi ọkùnrin tó dàgbà gọlọ̀tọ̀ gọlọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn tí ọmọ tó ti bàlágà bẹ́ẹ̀ yẹn tí ẹ máa wá lọ fámíà. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, ọ̀dọ̀ Fisáyọ̀mí Àbẹ̀bí la lọ. Ni mo ti lọ mú Love Me wá fún yín. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mo bá ṣe ti máa ń ṣe ń bì báyìí. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì yìí. Ẹ jẹ́ ń sáré dive in sí orúkọ àwọn òṣèré tí wọ́n kópa nínú eré àgbéléwò yìí. Nínú wọn ni Fisáyọ̀mí Àbẹ̀bí, Bùkọ́lá Amọ́dẹmájà, gbogbo yín lẹ ti mọ̀ pé ìyá Fisáyọ̀mí nìyẹn. Joe Black wà ńbẹ̀, Ayọ̀ Ọláìyá wà ńbẹ̀, Mímísọ́lá Daniels wà ńbẹ̀, Fẹ́mi Adékanyè náà wà ńbẹ̀, Tósìn Tèmí, Ayọ̀mídé Amọ́dẹmájà, ẹ̀gbọ́n Fisáyọ̀mí nìyẹn. Tẹ́ bá mọ̀, ẹ ní láti lọ wo eré àgbéléwò yìí fún ẹ̀yin tí ẹ bá tí wò. Ẹ ta ní producer wa? Producer wa ni Fisáyọ̀mí Ọlámídé Amọ́dẹmájà Àbẹ̀bí fúnra rẹ̀. Story writer àwọn ni Túndé Àǹjọ́lá, director náà wá jẹ́ Túndé Àǹjọ́lá, executive producer Ọmọlàbẹ̀bí mi jọ. Àbẹ̀bí ló gbówó lẹ̀ o, Fisáyọ̀mí Àbẹ̀bí Amọ́dẹmájà. Ẹ̀yin tèmi, àbẹ́ẹ̀rí Àbẹ̀bí mà ti ń di sisi mọ́ wa lọ́wọ́ rèé. Ọmọjọ́ òun ó ti wá ṣe kí ni, ó ti ń dàgbà náà nìyẹn. Ẹ jẹ́ ká gbárùkù ti Àbẹ̀bí, ká bá wèrè àgbéléwò ẹ̀ yìí. Mo mọ̀ pé olólùfẹ́ wa náà ni ọmọ náà, mo mọ̀ pé máa gbárùkù tí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ mọ̀ bá ṣe máa ń ṣe ń bí ẹ̀kọ́ tèmi rí kọ́ òní mo mú wá sí etí ìgbọ́ yín. Ẹ jẹ́ ká jọ yànnàná ẹ̀. Nǹkan tí ẹ̀yin náà bá lérò, ẹ̀kọ́ tí ẹ bá kọ́ ńbẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí, ìyẹn comment section. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, a máa tó gbé àrà tuntun yọ lórí ìkànnì yìí torí wípé ẹ máa bẹ̀rẹ̀ sí ní jẹ ẹ̀bùn. Bẹ́ẹ̀ ni, àmọ́ mo ṣì ní sùúrù nítorí pé mi ò fẹ́ ṣe nǹkan tó jẹ́ pé mo máa sọ tí mi ò ní mú ṣẹ. No, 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 no. At least ẹni tó bá jẹ ẹ̀bùn kó lè máa ṣe kí ni, kó lè máa kán lè máa fi ra data. Ó yé yín, owó náà ní ẹ̀bùn tí a máa máa jẹ ń bí báyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, fẹ́ni tó bá máa ní àǹfààní láti jẹ ẹ̀bùn, á jẹ́ wípé ẹni tó bá máa lè wo fọ́nrán yìí dé ibi ìgbẹ̀yìn, torí ibi ìgbẹ̀yìn ni mo ti máa máa sọ àwọn nǹkan tí a máa máa sọ àbí tá a máa kọ tí a fi máa jẹ ẹ̀bùn náà. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, àsìkò ń bọ̀ tá a máa bẹ̀rẹ̀ yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ jẹ́ ká lọ sí inú eré àgbéléwò Nǹkan Tí Mo Kọ́. Eré àgbéléwò yìí dá lórí àwọn ẹbí kan tó jẹ́ wípé wọ́n lówó, ọmọ kan ni wọ́n bí. Àmọ́ bọ́n ṣe lówó, iṣẹ́ iṣẹ́ ló mọ́ mú láyà wọn. Wọ́n ti gbàgbé ọmọ tí wọ́n bí, wọn ò tiẹ̀ ń fún ní etí ìgbọ́ wípé kí lẹ ṣe níléèwé lénìí, báwo làwọn tíṣà yín ṣe ṣe lénìí. Ọpẹ́lọpẹ́ agbọ́njẹ tó ń pè ní chef lórílẹ̀‐èdè òyìnbó tí wọ́n gbà sílé. Ọlọ́run ló ní kí ọmọkùnrin náà jẹ́ ọmọkùnrin gidi o, torí kí ọmọ dàgbà gọ̀lọ̀tọ̀ bẹ́ẹ̀ yẹn, kẹ́ wá fi àgbàlagbà tó ti géńdé Ọlọ́run bẹ́ẹ̀ yẹn, kẹ́ wá fi ti ọmọ nulẹ̀, ẹ̀ẹ́dẹ̀ tún wẹ̀yìn wò. Ọlọ́run ló ní kí ọ̀gbẹ́ni yẹn jẹ́ ẹni ire, ẹni ire la máa pè, torí wípé àwọn ẹlòmíì máa rí bíi opportunity ní láti grab tí ọmọ yẹn fi ń wà vulnerable around that guy, or tí yes, the girl is vulnerable around that guy because kò sí ẹni tó lè fọ̀rọ̀ lọ. Ẹ̀yin náà ẹ wo àwọn ọ̀rọ̀ tó fi ń lọ agbọ́njẹ wọn yìí, àwọn nǹkan tí agbọ́njẹ wọn yìí ń ṣe fún un, òun ló fà á tí ọmọ yìí fi lérò wípé agbọ́njẹ yìí nífẹ̀ẹ́ òun. Bẹ́ẹ̀ náà ni àwọn méjèèjì lọ́jọ́ nífẹ̀ẹ́ ara wọn. Ẹ̀yin tèmi, ṣé nǹkan tó wá bójú mu ni? Kí ni àwọn òbí ọmọ yìí máa rò nígbà tí wọ́n bá gbọ́ pé àwọn méjèèjì ń fẹ́ra wọn? Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, tó bá jẹ́ ẹ̀yin lẹ wà nípò Fisáyọ̀mí Àbẹ̀bí ní eré àgbéléwò, ṣé ẹ máa fẹ́ agbọ́njẹ yìí? Torí pé age gap tó wà láàrin wọn gan ó tó, torí pé ọ̀gbẹ́ni yẹn náà sọ ìyẹn, agbọ́njẹ wọn náà sọ wípé bí ọmọ ló ṣe jẹ́ sí mi, bí àbúrò ló ṣe jẹ́ sí mi, torí pé igi mú jìnnà sórí. Ó jẹ́ ọkùnrin kan tó ní làákàyè, nítorí láì ṣe bẹ́ẹ̀, á ti lo advantage pé ẹ pẹ̀lú àwọn bí òkú sílé, á ti ṣe ọmọ níṣekúṣe. Àmọ́ àwọn òbí ọmọ yìí jẹ lọ ní eré àgbéléwò yìí. Àwọn òbí, ẹ má jẹ́ adọ́rọ̀ ẹ̀ wò, torí wípé àwọn tó kù tó àwọn tó wà, àwọn ọkùnrin tó wà bíi ọ̀gbẹ́ni agbọ́njẹ nínú eré yìí, wọ́n sì wà, àmọ́ èèyàn burúkú wọ́n ní ó ti bèèyàn rere jẹ́. Kò ń ṣe nǹkan tí a gbọ́dọ̀ risk, torí pé wọ́n ń sáré owó, wọ́n ń sáré owó. Torí kí ló ṣe ń ṣiṣẹ́? Ṣèbí nítorí ọmọ yẹn náà ni pé àwọn fẹ́ kí ọmọ yẹn ní soft landing, wọ́n fẹ́ kí ó máa kó rí gbogbo nǹkan tó fẹ́ ní àsìkò tó ṣe wípé ó máa suffer, àbí tóun náà bá dàgbà pé ó máa kọ́kọ́ járí wọgbó, járí wọ, as in, ẹ mọ báwọn ọmọ àtàpátá dìde ṣe máa ń kọ́kọ́, ẹ mọ bọ́n ṣe máa ń strive for life. So wọ́n ti ṣe gbogbo ìyẹn lẹ̀ fọmọ yẹn. Ọmọ yẹn ò need àti strive, torí wọ́n gba awakọ̀ fún, wọ́n gba agbọ́njẹ fún. Ẹ̀yẹn imagine, ọkùnrin méjì, géńdé ọlọ́mọ méjì ni wọ́n fi ti ọmọ yẹn nulẹ̀. Ṣé ìyẹn wá dáa? Kò ní ṣe nǹkan tó dáa pé torí pé ó wà risky fún ọmọ yẹn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, the ball is in their court now. Bọ́ọ̀lù ó wà nínú kínní wọn báyìí, Ẹ ní tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá. Ǹjẹ́ tó bá jẹ́ ẹ̀yin bàbá mi, bọ̀dá mi ní ọ̀gbẹ́ni Agbọ́njẹ yìí, kí lẹ̀yin máa ṣe? Ṣé ẹ máa fẹ́ Àbẹ̀bí ni àbí báwo? Ẹ̀yin young sisters mi tí ẹ sì lọlé ọkọ, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ wọnú agbami ìfẹ́ báyìí, kí ni nǹkan tí ẹ máa ṣe? Èmi lérò wípé kí ọkùnrin yẹn kó fà sẹ́yìn, ó lè máa mú mọ́ra, kó mú Àbẹ̀bí mọ́ra bí àbúrò àbí bí ọmọ tó ṣe ń ṣe. Àmọ́ ìfẹ́ tí ó jọ ń wà láàrin wọn yẹn, kó gbàgbé ẹ̀, torí wípé àwọn òbí ẹ̀ náà ò ní take it easy pẹ̀lú ẹ̀, and age gap yẹn ti pọ̀ jù. Tí Àbẹ̀bí bá máa padà bẹ̀rẹ̀ sí ní gbọ́n, ó máa máa padà rí ọ̀gbẹ́ni yẹn bíi pé ó ti dàgbà jù. Ọ̀gbẹ́ni yẹn dẹ̀ tún wà kan a little bit uncontrollable, control, àbí báwo lọ́ ṣe ń sọ. Ó jẹ́ èèyàn kan tí ó lè control, tó lè control ẹ̀ dáadáa, torí bí ọmọ ló ṣe jẹ́ sí. So Àbẹ̀bí máa máa wò pé ó ti wà too controlling jù ìgbà tí Àbẹ̀bí bá bẹ̀rẹ̀ sí ní dàgbà. So eléyìí máa jẹ́ ìṣòro fún wọn ní ọjọ́ iwájú tí wọ́n bá padà fẹ́ra wọn. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, nǹkan tí èmi lérò nìyẹn. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, èmi á máa sọ wípé ibi tẹ̀ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Àmọ́ kí n tó sọ yẹn, ẹ̀yin tèmi, ǹjẹ́ ti fẹ́ràn fọ́nrán yìí? Ẹ Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe like ẹ̀, bẹ́ẹ̀ ṣe tẹ like button yẹn. Ẹ kí n tó lọ, mo fẹ́ rate ẹ̀, máa fún wọn ní 9 over 10. Ẹ Àbẹ̀bí ó ṣiṣẹ́ takuntakun, ó gba 9 nínú 10, torí pé ẹ kò pọ̀ jù. Wọ́n ṣe ní ló níwọ̀nba, kò dẹ̀ wọ́n jẹ́ wọ́n waste time wa. Ẹ̀yin tèmi, fẹ́yin tẹ́ bá tí wò, ẹ tara ṣàṣà kẹ́ lọ sí orí Fisáyọ̀mí Àbẹ̀bí TV, ibẹ̀ lẹ ti máa rí wò. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, èmi á máa sọ wípé ibi tẹ́ ti ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín báyìí ò ní kàn sàlẹ̀ àpò. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.